Abatabutu odò ní ń dòkun, abatabutu odò ní ń dọ̀sà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan wá láyé yìí, wọ́n láwọn ò wá jẹ́ èèyàn. Ẹlẹ́dàá èmi àti yín kò ní jẹ́ kí tiwa jẹ́ tiwọn. Àwa wálé ayé yìí, àwa jẹ́ èèyàn ni. Abatabutu odò ní ń dòkun, abatabutu odò á dọ̀sà. Bẹ́ẹ̀ àwọn kan wà láyé yìí, wọ́n láwọn ò wá àti wá lówó lọ́wọ́. Ọlọ́run ò má fi tọ̀dọ̀ tiwa wé tiwọn, torí àwa wá sílé ayé yìí, àwa lówó lọ́wọ́ ni. Abatabutu odò ní dòkun, abatabutu odò òun ní dọ̀sà. Àwọn kan wá láyé yìí, wọ́n láwọn wá wòran ni. Ọlọ́run ò ní jẹ́ kémi yín kó wá láyé yìí wá wòran. A ó jọ gbélé ayé ṣe kíni, a jọ gbélé ayé ṣe nǹkan tó dáa. Ayọyọ go, ayọyọ go, ayọyọ gómọ gómọ. Àwọn bàbá ní mọ́nímọ́ní wọ́n là díá fún òrí níjọ́ tí ń rè mú yọ̀yọ̀ra. Òrí ó mú yọ̀yọ̀ra rèé o. Ayé mi àtayé yín yóò máa níyọ̀ ní gbogbo ìgbà. Mo kí wa káàbọ̀ sí ìkànnì Kọ́ńbọ́ọ̀kì Èdè Yorùbá, Kọ́ńbọ́ọ̀kì Èdè Yorùbá TV, ojúlówó àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, òun la múlò kúkú dùn. Gẹ́gẹ́ bá a ti gbà á, tá a sì sọ pé a jẹ́jẹ́ láti tẹ̀síwájú, láti mọ̀ dúró, láti mọ̀ fọwọ́ sọ̀yà ní gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe kíni, tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀ nípa Yorùbá, pé àwọn bàbá wa o, wọ́n ti láṣà kéèbó tó dé. Àwọn bàbá wa o, wọ́n ti ní ọ̀nà ìgbàṣe kéèbó tó dé. Àwọn bàbá wa o, wọ́n ní ìgbésí ayé tiwọn káwọn èèbó aláwọ̀ funfun tó gègé odò. A ò wá ní jẹ́ kí wọ́n fi tọ̀dọ̀ tiwọn, kí wọ́n fi gba tọ̀dọ̀ tí a lọ́wọ́ wa. Eléyìí yóò wáyé, eléyìí yóò ṣẹlẹ̀ nígbà tèmi yín, nígbà tèmi àti yín bá jìjọ fọwọ́ sọ̀yà pé ibi táwọn bàbá wa bá a délé ní, àwa náà ó tẹ̀síwájú. Torí ní ṣíṣe bẹ́ẹ̀ làwa náà lè fà lọ́mọ lọ́wọ́, lọ́mọ náà ó máa fi sọ pé àwọn bàbá tòun náà sọ pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ lágbára Elédùmarè. Ọládé lorúkọ tèmi ń jẹ́, Alákìjà bàbá tó bí mi lọ́mọ. Akin tí ń lákin ẹgbẹ́ lójú ogun, Ọ̀yọ́ fún bẹ́gbẹ́ lẹ́rù. Èmi Akin tí ń kakin ẹgbẹ́ lóminú. Ẹ fúrúkujú ọmọ olódò ẹkùn àbúrò mu. Tó bá búrẹ́ mu kò ní lè jà. Ọmọ oníṣèǹbó orí òkè tí ń pọ́n tìlara tìlara. Ọ̀gẹ̀dẹ̀ tó bá pọ́n lókè ń tìnà kì í ṣèǹbó tó bá pọ́n lókè ń tọmọ yẹ. Nílé àwọn bàbá tó bí mi lọ́mọ. Lónìí láíláí ní já yín ní tọ̀ mọ́. A ó máa mẹ́nu bà àkànrí kan tó sọ pé tiwantiwa ni o. Tiwantiwa ni. Àmọ́ ṣe mí ní kàyéfì, a máa sì máa kọ́ à. Bí n bá rí ipa àti ohun táwọn èèyàn wá ń sà láti jẹ́ kí a dà báwọn ìbò aláwọ̀ funfun. Pé bóyá wọ́n lè pé àti level up ni o, àbí wọ́n lè mọ̀ pé exposure ni o, àbí exploit náà ni báwọn eléèbó ti mọ̀ ń pè é pé báwo la ṣe máa máa fọwọ́ bo tí a lójú, ká là wá ń tọ̀nà sí tàwọn tó kù. Ó ti wá di pé gbogbo ohun táwọn bàbá wa ti ṣe, gbogbo ohun táwọn bàbá wa ti sọ, gbogbo ohun táwọn bàbá wa mọ̀, gbogbo ìlànà ìgbàṣe wa la wá làágùn, la ń ṣiṣẹ́ kárakára, la fẹ́ sọ de èbó. Kódà ẹni tán fún lóko Yorùbá ń fẹ́ kán mọ̀ pé lédè èbó. Ẹni tí ó ń jẹ oúnjẹ Yorùbá fẹ́ mọ̀ sọ pé oúnjẹ tóun ń jẹ yìí, báyìí ni wọ́n ṣe ń pè lédè èbó. Ẹni tí ń gbàgbègbè kan níbì kan, ó fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun lajú ju àwọn tó kù òun lọ. Pé ibi tóun ń gbé yẹn o, kì í ṣe Abẹ́òkúta, ABK City. Ibi tóun ń gbé yẹn kì í mọ̀ ń ṣèkó, Lasgidi ní Lagos City. Ibi tóun ń gbé yẹn kì í mọ̀ ń ṣèbàdàn, IBD City ní IB, ẹ mọ̀ gbá IBD, Ìbàdàn ni mo ti wá, IBD, IBD, kí la wá fẹ́ gbà ń bẹ̀? Ní ohun tó jẹ́ pé èèbó ò ní ṣe láyé yìí, kí wọ́n fẹ́ fi tọ̀dọ̀ tiwa wé tiwọn, wọn ibi tán bá pè é, òun náà ni wọ́n máa pè é. Àmọ́ yà mí lẹ́nu lọ́pọ̀ gbà báwọn èèyàn ti mọ̀ ń pé pọ́n bọ́gà lé. Bọ́gà wọn kì í ṣèdè èbó. Pizza nǹkan kan kì í ṣèdè èbó. Ó ní ìlú tí wọ́n ti ń jẹ wọ́n, orúkọ ìlú ni wọ́n ti ń pè é. Kò ní yà yín lẹ́nu ẹni tí ń fẹ́ jàkàrà tí ó máa ṣàlágùn pé bí ń kéèkì lòún jẹ. Kò ní yà yín lẹ́nu ẹni tó fẹ́ mu ògì, ẹ mọ̀ gbọ́ páàpù náà ni. Àwọn èbó náà ló kọ tí wọ́n lè pe pizza yìí, wọ́n lórúkọ tí wọ́n lè pe kinní kan bọ́gà yìí, àmọ́ wọ́n filẹ̀ bẹ́ẹ̀ ni pé bọ́gà ni bọ́gà ń jẹ́, pizza ni pizza ń jẹ́. Kò ní yà yín lẹ́nu. Àà, ẹ báyìí, àwọn kan mọ̀ tí ń pè ní baked cassava flour, gàrí, ẹ mọ̀ gbọ́ cassava flour. Kò ní yà yín lẹ́nu àkàrà yìí, bean cake, mọ́ínmọ́ín, ẹ mọ̀ gbọ́ pin pudding. Àwọn bá sì ní pé mọ́ínmọ́ín bá a bá jẹ́ báyìí, ọ̀lẹ̀, ohun tí ó tó máa lẹ̀ mọ́ wa lẹ́nu yóò máa mú mọ́ínmọ́ín. Òun làwọn bàbá wa ń pè é. Àmọ́ ń sìn yìí, kí ni wọ́n ń pè é báyìí? Mọ́ínmọ́ín, wọ́n ní bean pudding. Àkàrà, wọ́n bean cake. Ẹ já ṣègbélárugẹ àṣà wa. Báwọn bàbá àwọn òyìnbó yìí, wọ́n ṣe lè gbé pizza wá tá dẹ̀ ń pè ní pizza dè ní, tí wọ́n ṣe ń pè pé kíní kan pasta tá dẹ̀ ń gbà pé pasta ni. Àmájà wa náà wá lọ yí padà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan bá jí ẹ lówùúrọ̀ pé kí ló ń jẹ, jẹ́ kó mọ̀ pé ògì ló mu. Wọ́n bá ní kí ló ń jẹ, jẹ́ kó mọ̀ pé àkàrà ló ń jẹ. Wọ́n bá ní èwo leléyìí, ẹni ògì ni mo fẹ́ pò, mo fẹ́ fi pò ni. Wọ́n bá ní eléyìí ṣe wá dàbí tara oko, sọ pé ara oko ni ẹ́. A ṣà ń jẹ spaghetti, à ń ra spaghetti. A ò sì pa fẹ́ wórúkọ èbó fún spaghetti dọ̀la.
Orúkọ ọ̀tàló táwọn ọ̀tàló ń pín kínní wọn, òun náà la ṣe ń pè é dìsìn yìí. Ẹ má já wa wá ṣe àyànjúrò. Kódà gan-an mo pé ó tuntun mọ́ àdúgbò tí mo sọ yẹn, ó tún mọ orúkọ. Nígbà táwa náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àwádìí yìí, Ọláìdé lórúkọ mi. Àmọ́ gbogbo ibi tí n bá ti dé, ẹ mọ̀ máa ń pera mi Ọlá, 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 Ọlá. Ọ̀rẹ́ mi kan náà, òun náà máa jẹ́ Ọláwálé, èmi Ọláìdé. Àwa dọ́dọ̀ àwọn àgbàlagbà kan tá a fẹ́ béèrè pé bàbá, èwo lẹ́yìn máa ń yín bàbá tó fi ń ṣọgbọ́n, èwo lẹ tó fi ń sọ̀rọ̀ báyìí o. Ìgbà àkọ́kọ́ débẹ̀ orúkọ ni wọ́n kàn bẹ̀rẹ̀, mo bá gbọ́ Ọlá, lọ́ba ní Ọlá kíni? Èmi tiẹ̀ wò pé Ọlá kíni ni. Ọlá lórúkọ mi, Ọlá kíni? Ọ̀rẹ́ mi náà ti ń jẹ́ Ọláwálé, wọ́n bí èwo lọ́lá tiẹ̀ yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú ti lọ, kó tó ní, kò sí ti ń jẹ́ Ọlá, kò sí ti ń jẹ́ Ọlá kan pé orúkọ rẹ̀ ń jọ́lá. Ọ̀tọ̀ ní àbùdá pé kéèyàn lọ́lá, àmọ́ àpèjá rẹ̀ gbọ́dọ̀ jáde pé àwọn òbí rẹ̀ ń gbọ̀n bí Ọládé ni àbí Ọláwá wálé. Ibikíbi tó o bá ti bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ torí kó lè dùn pé lèmi náà ṣe aṣọ tiẹ̀ pọ̀ lá pé bí n bá rọ́mọ Ìgbò lójú ara tèmi inú mi ti dùn pé mo ṣáà ń jẹ́ orúkọ Yorùbá, àmọ́ débi pé tẹ́rẹ́rẹ́ ìbò bá pè yóò lè pe Ọlá ó ṣọ́ọ̀tì, yóò lè pe Ọláìdé ó lè lọ lọ́ǹgì jù lẹ́nu rẹ̀. Àmọ́ bí n bá ti pọ́ láyẹn pé mo ṣe ń sakitiyan àti pé kéèbó lè borúkọ mi, ṣé mi ò gbọ́ báwọn ògùn ẹ máa gbọ́ orúkọ Schwarzenegger, ẹ máa gbọ́ Stone, ẹ máa gbọ́ Bọ̀nkìnì Kínkìn, àwa náà máa làágùn, a máa ń dààmú láti porúkọ wọn ni pé yóò wá da yóò lọ́lá káwa náà máa porúkọ wa yẹn pé tán Ọláìdé wọ́n náà pọ̀ Láwálé rẹ̀ tán. Bẹ́ẹ̀bó náà ò bá lè pè dáadáa kóun náà da rẹ̀ láàmú, torí àwa náà kì í ṣe pé a mọ orúkọ ìlú wọn pè, kì í ṣe pé àwa ń bẹ̀ jọ san ló kọ orúkọ tí wọ́n pè pé àwọn jẹ́ Schwarzenegger, Arnold kìnní kan, Arnold, ẹ mọ̀ gbọ́ Van kìnní kan kìnní kan, bí wọ́n ti ń pè làwọn náà ṣe ń bá wọn pè. Orúkọ rẹ yẹn mọ̀ wọn pàpèjá rẹ̀. Kódà gan béèyàn kan bá wá ń pè ẹ́ tí wọn ò fàpèjá sí, bóyá Olúwa fún mi láyọ̀ ni wọ́n pè, wọ́n máa pè ń fún mi, o lè mọ̀ dáhùn, wọ́n bá ń pè ń láyọ̀, mọ̀ dáhùn lóhùn. Àmọ́ ń gbòjẹ́wọ́ náà ló ti kọ láyọ̀ sẹ́yìn aṣọ rẹ̀, àwọn èèyàn ò ṣe níbẹ̀ pè ń láyọ̀ pé orúkọ ń roni, àpèjá ń rònìyàn. Nígbà mo wá gbọ́, àṣebi tó orúkọ ń táwọn bàbá wa ń gbọ́ pé orúkọ ń roni, àpèjá ń ròyàn, ohun tí wọ́n pè ẹ́, kódà bó o bá ń ronú lọ́wọ́, kódà gan bínú rẹ ò bá da tó lákòókò gbà wọn, wọ́n bá pè ẹ́ lólúwa fún mi láyọ̀, wọ́n bá pè é délẹ̀, ìwọ gan bó o bá jẹ́ni tí mo ń wà nú ẹ̀mí dáadáa, ayọ̀ mi ò sì ní dìbàjẹ́, ohun tó fi dá wọn lóhùn nìyẹn. Kò wá sí ohun tó burú, kò sí ohun tó bàjẹ́ ń bẹ̀. Ohun tíyàn bá ní tó bá wá ń sapá tó ń làágùn pé kí gbogbo èèyàn lè bóun tẹ́wọ́ gbà, ẹ má jà tanra wa jẹ. Àìtó òun ló ń sènìyàn yẹn pé ṣé mo tó bẹ́ẹ̀ ṣá, ṣé wọ́n máa gbà mí bẹ́ẹ̀ ṣá, ìwọ fílẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ káwọn ọmọ lọ wá, jẹ́ káwọn ọmọ lọ rí, ìwọ náà wà bá wọn wà ní ìrẹ́pẹ̀. Lọ́pọ̀ ọgbà ló jẹ́ pé èmi àti yín ti rèé wò pé kí ni ìtumọ̀ àwọn Hebraic name èmi tí mò ń jẹ́ Daniel yìí, mo ti wò òyìnbó kọ́ ló wá sọ fún mi, àwọn Hébérù kọ́ ló wá sọ ìtumọ̀ Daniel fún mi. Fún alára mi mo wò pé orúkọ Daniel táwọn bàbá àtìyá mi sọ mí, kí ni ìtumọ̀ rẹ̀ náà? Ni mo ṣèwádìí ìfúnra mo pé Olúwa lolùdájọ́ mi, the Lord is my judge. Kódà gan gba mu lórúkọ tí ń jẹ́ Wàsíù, fúnra mi ni mo rò pé orúkọ Lárúbáwá tí ń jẹ́ yìí, kí ni ìtumọ̀ rẹ̀? Olúwayé ni. Báwa náà bá lórúkọ kan tá a rò pé kinní kan, báwọn òyìnbó yìí bá gbọ́ àbí báwọn tá a rò pé wọ́n gbọ́ ìbá gbọ́, ẹ jẹ́ àwọn náà lọ wà ẹ mú táwa ojú táwa náà rí, ká má wà inferior, ká má wò pé a kéré sí wọn, a ní láti jẹ́ kí ká súré dàgbà lọ wà ní level wọn. Pé ká wá tẹ̀ ẹ́ wájú láti lọ wọ level wọn, bí n ṣe pé káwọn náà wá bá wa bí tá a wà yẹn, òkè àgbà tá a wà yẹn kan wá bá wa ń bẹ̀. Tẹ́nítẹ́ní tàkísà ń tàtàn, gbogbo nǹkan tó jẹ́ tọ̀dọ̀ tiwa, gbogbo aṣọ òkè, kódà gan àwọn kan tó ti ń paṣọ òkè ẹ máa gbọ́ woven cloth, kí ni ó sì fáṣọ òkè lẹ̀ láṣọ òkè, èwo wàhálà tọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀. Gbogbo nǹkan tọ̀dọ̀ tiwa yìí, gbogbo nǹkan tiwa yìí, ẹja filẹ̀ bẹ́ẹ̀. Ó gba àwọn nǹkan bọ́ bá gbọ́n gba àwọn èèyàn láàyè gan ni, ìgbà àwọn olúmọ wa gan, wọ́n lè sọ olúmọ, wọ́n lè wórúkọ ìbò fọlúmọ. Ojúbọ Ọ̀ṣun Òṣogbo wa gan, wọ́n lè wọ́ orúkọ ìbò fún. Gbogbo àwọn ibi tá a ní tó jẹ́ pé ìṣẹ̀ǹbáyé wa, bá a bá la filẹ̀ alájúlẹ̀ báyìí, a kàn rí i pé a ò fẹ́ tẹ̀síwájú ẹ̀ láàrin ra wa. Ńṣe là ń fẹ́ ìgbàláàyè rẹ̀ látàdà àwọn òyìnbó pé kán lè bàbá sọ léde ìbò lọ́mọ tó gbà wá gbọ́, bàbá sọ léde ìbò ni wọ́n máa fi rí i pé òun tá à ń ṣe lélẹ́yìí. Mo á mélè yìí wá kájíjọ jẹ̀gbádùn ẹ̀ ní kájíjọ ronú sí i. Ohun tí mo wá wù yẹn má jẹ́ ó takú sórí fọ́nrán yìí. Ẹ̀yin náà ẹ béèrè, ẹ̀yin náà ẹ wádìí sí i pé orúkọ tí mò ń jẹ́ yìí kí ni ìtumọ̀ rẹ̀? Ohun tí mò ń jẹ́ yìí kí ni ó dá lé lórí? Má ní pé torí kò yẹ, ò wá fẹ́ kó yá àwọn èèyàn. Bó bá ti yé wọ, ohun tó bá láǹfààní àti béèrè lọ́wọ́ rẹ̀ kán béèrè lọ́wọ́ rẹ̀. Àwọn tí ò bá yé káwọn náà ní ìwádìí ń bẹ̀. Ìbí wọ́n náà ṣèwádìí gbogbo ohun tá a mọ̀ ni. Ìwé mímọ́ Ọlọ́run ó ní ẹ wá ìmọ̀ bó jẹ́ láti àyín lọ sí ìlú China, ẹ jẹ́ káwọn náà wá láti ìlú wọn bó jẹ́ Ságbègbè Abẹ́òkúta wa, bó jẹ́ ságbègbè ìpínlẹ̀ Ògùn, bó jẹ́ ìlú Ìbàdàn, bó sì jẹ́ ìpínlẹ̀ Èkìtì, tẹ́nítẹ́ní tàkísà ń tàtàn. Bó o bá rò pé o fẹ́ ṣe tọ̀dọ̀ tiẹ̀ ṣàbáṣàbá kó lè yé wọn ṣèbó ṣèbó, má gbàgbé pé àwọn tí wọn ò kúdowó tí wọ́n lọ́ máa sọ o, wọn ò sì ní ṣe kíni, wọn ò ní sọ bí o ṣe fẹ́. Inú mi dùn pé a ti jọ jẹ̀gbádùn ara wa lénìí. Ẹ tẹ̀lé wa náà àwọn fọ́nrán wa eléyìí tá a tún mọ̀ gbé jáde lọ́lọ́kan òjọ̀kan. Ibi yìí lẹ́sìn mọ̀ wọ́n pé Yorùbá láṣà o, kì í ṣe kékeré. Ọláìdé Alákìjà ń lèmi ń jẹ́. Ẹ jẹ́ ká lọ́jọ́ tó dáa.